On the one day of Christmas, my true love sent to me Arabambi my pear tree. On the second day of Christmas, my true love sent to me two boys are dancing Arabambi in my pear tree. On the eighth day of Christmas, my true love sent to me eight girls, eight boys are dancing, seven, seven is Arabambi in my pear tree. On the ninth day of Christmas, my true love sent to me nine girls are dancing, seven boys are dancing, eight girls are dancing, seven children dancing, five girls are Arabambi in my pear tree.
Mm-mm. Mm-mm. Mm.
On the 10th day of Christmas, my
Uh-huh.
Good morning, cha.
How are you?
Fine, cha.
Ah, ta ló wà ní toilet tí o dẹ̀ rún báyìí?
Ah, Similoluwa mother.
You know your mother.
Yes, cha.
Go and send her out, jare. Ah, kí ni ojú ẹ̀? The toilet is meant for the children. What's she doing there? That's the problem. Eh? The fact pé wọ́n attend the church kò ní wọ́n bá church jẹ́ is the entitlement for me.
I plead.
Members of the church just believe that they are entitled to anything because àti wá dá daycare lẹ́ni church báyìí, the next thing ni pé ẹ tiẹ̀ wá ní béèrè pé ṣé kẹ́ lọ lù àbí kẹ́ má lò mọ́. Ah, it's not easy to behave like the children now. Ah, kí ló wá dé?
I plead, sir.
Ah, sorry o, sorry sir.
Ah, ó bẹ́ẹ̀ ṣe ń gbọ̀nrò tẹ́ ń gbọ̀nrò tẹ́ ń gbọ̀nrò.
Ah,
Ìgbẹ́ yín rùn everywhere lẹ ti bàjẹ́ báyìí, kí ló dé?
ó ti bà mí lẹ̀.
Ah, ó bá yín lẹ́bàá wo.
Ah, sorry sir, ó ti bà mí lẹ̀ ní, ẹ má bínú. Ẹ má bínú.
I don't like it. It's not easy taking care of these children. It's not easy to be like them. I know, I'm a pain like this today so that the children want to come to daycare. They want to come. Eh? You attend church. I'm in church now.
Yes.
So see me this way. How do you feel? How do you feel? If you can do it for the children, that's the truth.
It's not.
That toilet is meant for them. Ṣé ti gbọ́?
I'm sorry, ẹ má bínú sir.
God bless you. Ọkọ yín kọ́, wọn wá sí fíjìlá ní ìjẹta.
It's fine.
It is well.
Wọ́n busy ni sir.
Wọ́n busy, it is well.
Bẹ́ẹ̀ni.
Where's the baby? Similoluwa.
She's inside.
Yes, it is okay. There's no, yeah, the food you brought, they complain to her now. Why are you looking at me?
Yes,
Eh? Ah, ló ṣe Mrs. Okoro báyìí?
Mrs. I'm very sorry to interruption the defecation of your feces. It's because the CEO and the general manager of this edifice called me to call you. But ma, the food you bring for Similoluwa is only one. Breakfast is not enough, cha. It's not enough.
But Similoluwa is a baby. She's just 10 months.
Don't say that. She's a big chop. She dey chop well well. Ọmọ yẹn jẹun, ọmọ yẹn ó ń jẹun o. Ìjà náà yóò kẹ́ ẹ kàn ló máa wò bí i 10 months ní arúgbó lọmọ yẹn. She's eating.
She doesn't really eat at home.
Oh God.
Ah, maybe she is shy. This place, she feel at home very well.
Aside from the fact that she's shy, you know me. This is a spiritual environment. Demon lè máa ráyè láti máa attack wọn nílé. No demon can attack any of the babies here.
Never.
Demons in my house.
That is why. Are you anointed? Ṣé lánàá ni? That I'm using my anointing to take. I will close down this daycare center.
I plead, sir.
I will close it down.
I
Sorry.
I will close it down.
Sorry.
Ojú ẹ̀ náà ni I plead, I plead. Your own is just I plead, I plead, and I know why you are pleading. Please bring food for this. Can the people can check the food? What did you bring? What did you bring? Is it macaroni or what?
No, just noodles.
Just noodles. Noodles.
It's noodles, you know.
How many sachets will you prepare for you?
One is enough for Similoluwa.
God, alọ́mọ yìí ń jẹun sẹ́. Am I lying? You talk now.
Yeah, you not lie.
Ah. I said she's eating.
Yes.
Àgbàlagbà lọ́mọ yẹn.
She's a living thing.
She can't even finish the sachet.
Ṣe sẹ̀ṣẹ̀, lọ́gbì sẹ̀ṣẹ̀, lọ́jọ́ mọ́ wá fún wọn.
She's a living thing.
Go and bring the baby, a sachet, mama parọ́ ni.
I plead.
Please, please, I don't like it.
Bring the baby.
Bring the baby, just take the baby away.
No, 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 there's no need for that.
That's not what I know what I'm saying.
No, there's no need for that.
I know what I'm saying.
I plead.
How many noodles? If you want to do noodles, do noodles well for them.
Okay.
Because of the I want to go through pain. The other, you were wrote me in here. I bought a three another biscuit. They start crying. They are eating well here. I know what I'm saying. So
How many do you want me to bring?
it's not do I. It's about the baby. Ẹ lọ tẹnu ọmọ yẹn wò. Just check the tummy so that we see the softness of the tummy. Tí yìí mò ń ṣe ẹ̀yin ọmọ ìjọ yìí, ẹ ṣàánú mi, màá ti dé kí ayé o. Ọmọ mi, ayé jùlọ school, a máa wúkọ́ wúkọ́ wúkọ́, demon ni. Sọmọ yín wúkọ́ ń bì. Àwọn ní anoint wọn kò lè wúkọ́, orí ò lè fọ́ wọn. That is, ó yẹ kí ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi ni. A máa jagun ẹ̀mí, máa jagun ara fún wọn fáwọn ọmọ lórí àwọn ọmọ nìkan. Am I not trying?
Mo pàjọ́ tí mo ń ṣe ọmọ, mo ń ṣiṣẹ́ àwọn ọmọ. I know what I'm doing. Eh? How many? Okay, check their ẹ̀gbọ́n jọ̀sán wá fún wọn. That's the solution.
Today is Wednesday o.
Check their lunch.
Gbẹ̀gìrì and ewédú.
Ah, change ẹ̀. Iyán àtọ̀bẹ̀ òṣèkí, ọbẹ̀ òṣèkí, iyán àtọ̀bẹ̀ òṣèkí.
Ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́.
Wọ̀rọ̀wọ́, ẹ ṣe wọ̀rọ̀wọ́ wọ̀rọ̀wọ́ ṣe mo fẹ́ jẹ wọ̀rọ̀wọ́. Ṣé wọ́n lè mọ̀ sí báyìí? Ẹ just speak ẹ̀ púpọ̀ iyán àtọ̀bẹ̀.
Today is Wednesday. The lunch is pounded yam and oshiki ẹ̀fọ́ ṣọkọ.
For who?
For the 10 months Similólúwa náà ọmọ yín.
For child
Similoluwa that cannot even eat amala.
Ṣé màá máa pàrọ̀ oúnjẹ náà? Alọ́mọ yín ń jẹun. I know what I'm saying. That in the presence of God there is fullness of
Almost 10 months.
of joy.
joy. Kí ló ń ṣe?
Appetite.
Ẹ lọ dọ́mọ yín. Go and bring it. That's
No. It's fine. Okay.
do the pounded yam, ọbẹ̀ òṣìkí, ẹran ọ̀gbẹ́.
You want pounded yam for you.
You no want
Mo máa slice ẹ̀ fún wọn ni, ó máa lajẹ ní àbájọ máa la nìyẹn.
Similoluwa.
Oh God. Why you still, are you amazed?
I'm surprised.
That is the essence of having a daycare center. Mo fẹ́ catch them young ni. Àwọn ọmọ yẹn ń dàgbà, wọ́n ń dìdàkudà láti èwe. Today, what subject they have? Kí ni Akínná lé ní?
CRK
CRK. See that one? Who is the mother of Mary, who is the father of Joseph?
of Jesus.
Joseph.
Jesus.
Joseph, Jesus, father of Joseph, Josiah, Jesus.
Of Jesus.
Daddy said they're sure bye.
Now that's the problem. I am daddy in church. I am papa for the children. Papa ló wà ń bí torí àwọn ọmọ yẹn mo ṣe. I want to catch them young. Àwọn ọmọ yẹn torí wọn mo ṣe dress by. It's not easy to become a baby.
Yeah, cha.
Torí he said, Paul said, to those that are under the law, I became as under the law. Èmi náà, to the babies, I became as baby.
I'm sorry.
It's as simple as that. Ẹ ṣáà ń doubt wa, doubt wa.
This woman.
Wá ń wo wait me.
49.
Ah, mo dáràn, mo ti fúyẹ́. Ó yá, kíá, ẹ lọ gbé ẹ̀ wá. Ọmọ yẹn á jẹyán. 49. Ẹ tètè, ẹ tètè, ẹ tètè. Ọlọ́run bá wa wò láwòye.
Please
Mi ò ní pẹ́ dé.
Ogun ayé ò ní borí ọmọ yín.
be fast. Amen.
In the name of Jesus. That's the people, you see, mothers do not understand what daycare centers, what we go through. Èmi kò mọ̀ tẹ́lẹ̀, mo kí ìyá mi o. And whoever taught me in daycare, mo kí wọn.
Thumbs up. It's not easy, oh, Papa.
Ah, and try. And
It's never easy.
Similólúwa o, what did you say? Ah, méjì sòkòrò.
This woman is
Ẹ lọ bá ń sáré báyà yẹn straight. Ọmọ yẹn ló ń ní ìdìgbín. Yes, ní olóńfẹ́ jẹ̀bi.
Sinmi lólùwà.
Yes, kàn yí láta, kàn yí láta kó tóbi ẹ̀ kó ṣe kínní.
Ẹ mọ́ ní ìsinmi o.
Ah, it's coming oh, Simi, it's okay. Wàá jata, wàá jata, sí mi, sí mi, sí mi, sí mi.
Ṣe normal.